Ọ̀rọ̀ tá a rò pó ti tán, pó ti tán ńlẹ̀ pátápátá, ó mà tún ti bẹ́yìn yọ. Ọ̀rọ̀ Austin Emmanuel Ìtẹ̀lẹ̀ Kemity àti Aisha Raji, ọ̀rọ̀ à ń pè lówè, ó mà ń lárónù. Ẹ wò, ẹ bá mi wo fídíò yìí, kẹ́ máa like, kẹ́ máa share, kẹ́ dẹ̀ máa comment. Ẹ jọ̀ọ́, kẹ́ dẹ̀ tẹ subscribe button yín.
Ìyàwó ẹ̀, and ìyàwó ẹ̀ is also an actor. He denied that girl. Ọmọ yẹn kò ṣe ìyàwó dàbí ẹrú nulẹ̀. Tó bá jẹ́ Jùmọ̀kẹ́ ló jáde lẹ́nìí tó ń sọ àwọn dialogue sí i, I will not talk, but not you, not you. Ó ti kọjá àlàáfíà báwọn. Ó yẹ kó o padà wá sókè ni o. Ó yẹ kó o padà wá ni o. Sọ wọn pé wọn ló lóun wá àwọn aráalé. Àwọn aráalé ti wà ń bí o. Àwọn aráalé báńsì ló gbé ẹ fún Austin. Jẹ́ máa fún ẹ ní flashback. Saheed ló gbé ẹ fún Austin. Flashback. Ìwọ ò rántí ni o. Ìtẹ̀lẹ̀ tá à ń pọ́n lélẹ̀ nì, aláṣọ kan ní ìtẹ̀lẹ̀ àfi forgotten. Kẹ́máìtì oníbọ́dí odò àfi forgotten. Ìwà yẹn náà ló tún wì. Àwọn tó bá ní làákàyè bí wọ́n á rí bó ti ṣe báyìí. If you and Austin can stay for 5 years and you are yet denying because he's lost, he was just lost, not dead. You are a bad person. Mo tún gbàdúrà kálídìí ọwọ́ ẹ, ọmọ mi yẹn máa ṣoríire, á ní àlùbáríkà. Ṣùgbọ́n àṣà mo fọlọ́ọ̀bá búra fún ẹ, ìyàwó tó máa fi òníjó jèrè ẹ.
Yé.
Once again, ṣé o mọ̀ pọ́kùnrin ló wà lọ́wọ́ ẹ̀? Ó ní àtọ̀ Austin ò lè dọ́mọ. Èmélòó ni wọ́n ti pa á lẹ̀? Austin ní good lovely son two. Èmi tí mo ń jà fún Austin lẹ́nu, ẹ̀mélòó ni mo feature nu iṣẹ́ rí? Àwa ò kí ń gbàgbé olóore ló ń jẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń fi Austin gbà yẹn lèmi ń fẹ́ Saheed Èṣù. Mi ò bá record mi jẹ́, mo sì tún wà nílé Saheed yẹn lẹ́nu. Why do you forget Austin so soon? Why do you forget? Tó o bá ní rò nínú iṣẹ́, kò sẹ́ni tó lè fún ní rò. Austin wà nù pìtìpìtì. Tó o bá lè yọ ń bẹ̀, you shouldn't have talked. You should have keep mouth till eternity. Aisha, for the third time, Khalid máa ó máa lálùbáríkà nù ayé, ṣùgbọ́n ìyàwó tó máa fi òníjó jèrè ẹ̀. For you to stand and see a man that have fight for you, even wedding Austin kú ọ̀sẹ̀ kan pé ọmọ dá wedding yẹn rú tán, ọmọ pé pàṣọ ńgbà náà wedding yẹn mọ̀ fi níbi tí ìfẹ́ yẹn tó.
Like I'm now.
Where is those guys' glory? Bá mi mú àwọn aláyé ẹ̀ tó olódò yẹn sẹ̀, àwọn aláyé tó ṣoríire yẹn, mo fẹ́ kó mú wá sẹ̀.
Like I'm Oh my God.
Àwọn aláyé yẹn, ṣé ká wá ká àwọn títí wọ́n ti ta tí wọ́n bá wá fa gbòòrò?
Bọ̀dà, kí ló fa yín lẹ́kún?
Ṣé káka wọn?
Akeem.
Ṣé káka Ṣé káka àwọn aláyé?
Èwo ní báyìí, ọ̀rẹ́ mi?
Ìwọ ló kérò jọ, ìwọ ló ń ké.
Calm down now. Ah, ìwọ ló kó wa jọ náà.
Ọ̀rẹ́ mélòó? Ọ̀rẹ́ mélòó nínú àwọn ọ̀rẹ́ wa ló ń bá ẹ̀rìn lọ́rẹ̀ẹ́?
Báwo ló ṣe ṣe báyìí? Ọ̀rẹ́ mi.
Olórí burúkú ẹni ká.
Why you alone in this game? But team wà káàkiri ṣá. Why you alone? If you are a good person, at least nínú àwa tá a jọ jẹ́ old school yẹn, there should be one with you fighting this battle.
Ìsàpọ̀ ẹ̀sùn ìkẹ́sì sẹ́ndẹ̀ jọ.
But where are they? Everybody see you as a bad person. Tó o bá bọ̀rẹ̀ rìn, tó o bá bọ̀rẹ̀ rìn, ọ̀rẹ́ yẹn ò ní jèrè. Ṣé o mọ ohun tó o ṣe fẹ́mi fúnra mi? Ṣé o mọ ohun tó o ṣe fún ẹ̀mí fúnra ara mi gan? Ṣé o mọ̀ pé ò ń bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn alájà súrà pé ṣé mo ti kú UCH ni? Aisha, mi ò tí kú. Back and sound fighter this time. Ṣé o mọ ohun tó o ṣe fún mi làró? Aláàánú kan ṣoṣo tí mo ní. Ṣé o mọ̀ pé ọmọọṣẹ́ lọ́kọ ẹ jẹ́ sí i? Ṣé o mọ ohun tó lọ ṣe ń bẹ̀? Mọ́ lọ ju ẹ lọ. Ọlọ́run tún gbàbọ̀ mi. Ìwọ, ó ti ṣì sọ. You shouldn't have come out. You thought Austin would just be there. Ṣé Austin mélòó ni mo ṣe? But mi ò ní gbàgbé ẹ̀ for life. Wọ́n kọ́kọ́ ń gbóhùn mi. Wọ́n ń gbé ọ̀n fohùn mi gé clips inú iṣẹ́ ọba yìí náà ni. Tí ọba bá mọ̀ wípé o rude, kò ń ṣọ̀tì ọ̀ǹtì tó bá tó dú ẹ ló máa lù ẹ́ sórí set. A lot of people kàn gbàgbé sọ́sùn ni.
Ẹ lè sọ fún mi pé ẹ ṣẹ̀ mọ̀ pé ọgbà máa ń pariwo láti ilẹ̀. This is him from day one. Why you all judging him now? Why you all asking questions? Ẹ mọ woro sí woro o. Ẹ ti dóko méjì mẹ́ta papọ̀. The same friend. Then you are here again. You want to fight that kind of person? Somebody that fights his own family because of you. Aisha, Ọlọ́run kọ́ ló máa dájú ẹ̀. Àbí èèyàn kan ló máa dájú ẹ̀. Ṣe rí game yìí? Ntẹ́mi fi wà more wiser than you. Ṣé o mọ̀ pé ìjà inú ẹkùn ni? Ìjà spiritual tún wà bẹ́ẹ̀. Ẹ́ ta ló ń jẹ́ àdótòṣì láàrin wa? Come and answer that question. Why are you scared to come up? Why are you scared to come up to answer all my questions? Ta ló ń jẹ́ àdótòṣì láàrin O
Mọ̀dẹ́ ẹ̀dẹ̀ pọ̀rẹ́ yín kó gòkè wá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ó receive call lọ́wọ́.
ò lè jẹ́ dáadáa kí everybody gang up. People are watching you. People are there watching you. This is not matter of a matter of orí ẹ burú, orí ẹ dà. This is a matter of murder. A mother is fighting here. I've turned Austin to a son right now. And this is the fight I can fight for my own son and my own brother. You animal, come and answer my question. Wọ́n pè mí truth is bitter, ó ní ò mọ̀. Náà nísìnyí báyìí, wọ́n ti pe Yétúndé Ògúnṣọlá fún ẹ. I want you to come out. Ẹ́ lọ́jọ́ orí, o mọ̀ pé kì í ṣẹgbẹ́ industry ló kó gbogbo wa pọ̀. Come upstairs and talk. Ọ̀rọ̀ ni mo sọ, it's just a question. Ẹ má bọ̀ lókè.
Ẹ ní sùúrù.
Ṣé kí n sọ bí tẹ́ ń gbé? Tí wà tó bá gbé fún 5 years tó fi sá kúrò nílé. Jùmọ̀kẹ́ ò gbádùn ọba fọ́dún kan after their wedding. Kò gbádùn ọba fọ́dún kan after their wedding. Come on, come and answer my question. We need answers to all these questions. Àwa ṣẹ̀ṣẹ̀ bọ́ sórí tó bá ti ń dáhùn. Ìwà máa bẹ̀rẹ̀ spiritual aspect.
Ó ní òun ṣì wà on call.
So that àwọn tó jẹ́ mothers níbí báyìí, they will understand that you are
I'm still on call. I'm still on call. Ó ní I'm still on call. Ó sì wà on call.
This is not matter of call. Leave call alone. Leave call alone. Na my friend padi. I know her very well. Ilé ní pé game wà. Ẹ fi call lẹ̀. Call báyìí wọ́n búyàn bá lóun wà ń kọ́. Irú call wo nìyẹn? This is not call.
Ẹ bá mi follow ní account mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn jọ.
Kọ́mọ mi jọ́lọ́pàá mi nígbàdúrà kó kú kò jì. Kọ́mọ mi jẹ́jẹ́ sójà mi nígbà kí wá rí obìnrin tó bá yọ ọmọ mi jẹ́. No, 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 no.
Ẹ bá mi follow account mi yẹn jọ.
No, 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 no.
Lè.
Ṣe rí ẹ̀yin ọkùnrin àtẹ̀yin tẹ́ ẹ wà ń bì báyìí, mo gbàdúrà fún yín bí Ọlọ́run ti ń jẹ́ lókè. Ìkọ̀ọ̀kan nú àwọn ọmọ yín ọkùnrin kò ní ṣánkú láyé. Ìkọ̀ọ̀kan nú àwọn ọmọkùnrin yín kò ní ṣìrìn. Ìkọ̀ọ̀kan nú àwọn ọmọ yín kò ní ṣí òbòdó. Ìkọ̀ọ̀kan nú àwọn ọmọ yín kò ní pàdé obìnrin tí èso obìnrin. I only pray for you. I reserve the remaining comments. Eléyìí tí mo ti béèrè gan, ṣé answers ti wá sí? Because ó ti wá gbá game bí ń sìn. Ó ní kán pọ̀ ọba. Ọba will never come here. We told him not to come. Àwa come and wá.
Client Thank you.
He don't need to come here. He don't need it at all. A ti mọ̀ pé òun ti jẹ̀bi. Let her come up. Up látàárọ̀ bàmá ò rí bí wá. Akeem, Akeem, ìjà ẹkùn lélẹ̀. Ìjà ẹkùn lélẹ̀.
Ó ti yé mi.
Ẹ máa wò ó tí yín. Ìjà ẹkùn ni.
Ó ti yé mi.
Ẹ máa wò ó tí yín. Ìjà ẹkùn ni. Ẹ máa wò ó tí yín. Àdúrà kan mo gbà. Ọba yẹn tún máa dìde again. Àdúrà kan mo gbà. Ọba yẹn, ọba tẹ́ sọ pé ó ti tán fún yẹn, ó tún máa dìde again. Ọba tí wọ́n ń pè lólòṣì, ó ní HIV. Definitely ìwọ náà ti ní HIV now.
Yé.
Ó ṣe ní iye ọdún tó fi kú òkú ẹ. Back and front. Ìwọ náà ti ní HIV nìyẹn. Yes. Ó ní iye tó ní gbègbà tó fi dù ẹ. Ẹ gbogbo òṣì tó wà lára ẹ̀ náà.
A máa béèrè lọ́wọ́ àwọn tó jóbìnrin. Báwo lòṣì ṣe dára ẹ̀? Ṣójó olòṣì ló tòsí ẹ nígbà yẹn ló dáhùn? Ṣé ipò olòṣì ló bá àbí wọ́n ló ń kówó fún tẹ́lẹ̀? Báwo lòṣì ṣe dára ẹ̀? Ọwọ́ ẹ̀ náà láti máa béèrè. Ìbéèrè pọ̀ lọ́wọ́ àárín wa. A sì máa jókòó báyìí one on one. Oníkálukú àwa amúgò, onígi amúgi, aláàké àmàké, àwa fórí ara wa. Àwa gbọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì lọ, wọ́n á máa béèrè òbí oníkálukú. Eléyìí sọ̀rọ̀ social media. Eléyìí ọ̀rọ̀ mọ́dà ni. Àwọn kan wà, they are youth but they are mothers. No be the same way ọba yẹn wà. Ọba tí ń jẹ́ ọba olórí burúkú ẹ̀, ṣé o mọ bá ṣe gbóbu ẹ̀ dọ́dọ̀ ẹ̀? You beg for him, you want him. Ìwọ náà yẹ kó o bímọ fún. Ó yẹ kó o bímọ fún. Oyún ò wá ní. Ìgbé tẹ́ gbé lọ́kọ lájà tẹ́ fẹ́ bímọ fúnra yín.
No, ó lóyún o. Èèyàn kan pè mí, èèyàn kan pè mí, ó sọ pé ó lóyún.
Oyún ò wá ní. Who are you to come out?
Ní kí èèyàn kan sọ pé ó lóyún.
Torí kẹ́máìtì bọ́ síta, ó bọ́ síta torí kíni? Torí kíni? Ṣé pàtó bọ́ síta gan asáré sọ fún un pé kò lè bọ́ síta? Ah ah, ká tó wá sọ̀wọ́ for all people. Ìwọ beginning of the problem. Ìwọ middle of the problem. The end of the problem. You come out for wetin now? No be only me dey inside this game. Na game of woman to woman. Na game of questions. You ask for question, person don dey answer you. Na you dey ask why Oba dey mention your name. But we don answer you now. The reason why e dey mention your name. Your name na name wey you dey hear tó palẹ̀kùn. Kò ṣe a lè retrieve ìgbà yẹn mọ́ ni. Gbogbo 2012, 2011, a lè retrieve ẹ̀ mọ́. O destroy one person life. Ṣé o mọ iye ìyà tí Jùmọ̀kẹ́ jẹ ṣá? Ẹ mọ̀ sọ Jùmọ̀kẹ́ ńgbà náà. Láàrin gbogbo wa, Jùmọ̀kẹ́ ló ń wọṣọ jù. Lẹ́yìn Jùmọ̀kẹ́ ló kó lórí burúkú tiẹ̀ gan. Jùmọ̀kẹ́ tó ń wọṣọ jù yẹn, ṣé o mọ iye ráre tọmọ yẹn ráre? Because she can pick up again. Because you destroy that family. Mothers here, tẹ́yìn náà bá ní ọmọ ọkùnrin tí ìrìn àjò ẹ̀ rí báyìí, á bẹ̀lẹ̀ á lẹ̀lẹ́ yọ̀rọ̀ lọ, ìyẹn á fàbọ̀ fẹ́ díẹ̀. Ìdílé ayé ẹnìkan, ilé aláyọ̀ nílé wọn. Ìyá ìyàwó tó dá lóní, ó sì níyàwó tó nífẹ̀ẹ́ rẹ̀. Tó bá jẹ́ pé Jùmọ̀kẹ́ ò níyàá ni, ó ṣeéṣe kọ́tà ọmọ yẹn ti kú nínú ìrìn àjò yẹn. Jùmọ̀kẹ́ Scott ó kiri òkìrìkà, ẹni tó jẹ́ pé tó bá wọ aṣọ ẹ mọ̀ pọ̀ ọmọdé, ó kiri òkìrìkà nínú nylon. Aisha, who caused it? Gbogbo gbà yẹn, ọkọ rẹ̀ wà nínú ilé rẹ̀, ọkọ rẹ̀ ń bẹ nílé rẹ̀ ń gbà náà, ọkọ rẹ̀ ń bẹ bẹ́ẹ̀. Don't forget, Jùmọ̀kẹ́ is not my friend because mo jọ́ rẹ̀ sọ́dọ̀ tiẹ̀, but I felt the pain torí bí tẹ́mi náà ń scott tí mo ti ń ráre ńgbà náà, ibẹ̀ náà ni Jùmọ̀kẹ́ kò jìnnà síra wọn. Jùmọ̀kẹ́ máa ń fi aṣọ bojú kọjá níbi tẹ́mi gbé ni. Ẹni tó ti lògbà tó darí tí wọ́n á lògbà tí ò dá tápẹ́ ìyá rẹ̀ ò sí ni, ọmọ yẹn á bógun yẹn lọ, ọ̀tá ẹ̀ máa bógun yẹn lọ. Ọlọ́run ṣé tíya ẹ̀ wà láyé. Ṣé kí n sọ pé orí Jùmọ̀kẹ́ ló ń jà lọ́wọ́ báyìí? Ṣé kí n lẹ́lẹ́dàá Jùmọ̀kẹ́ ló ń béèrè báyìí? Èmi ò wá lẹ́lẹ́dàá Jùmọ̀kẹ́ ò béèrè bọ̀, èmi bọ̀.
Ẹ̀yin èèyàn, kí lẹ rí sóhun tárábìnrin yìí sọ nínú fọ́nrán tẹ́ wò tán yìí?